Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, ọmọdé ẹ̀ mọ̀mọ́ sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, Àdìsá mọ́ sọ̀rọ̀ kankan. Bàbá Dámilọ́lá fi gbígbọ́ sáláì gbọ́ ọmọ wò wọ́n nìran kó jájó mọ́ epo. Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, mọ́jà sọ́lá mọ́ sọ̀rọ̀ kankan. Òjò ń pẹ lẹ́nu bá olórí ọ̀ ẹni kí ló ń dùn mú sí. Òjò ń pẹ lẹ́nu bá olórí ń dunnú. Kò má pẹ́ bọ́jọ́ bá dá tán ẹ̀sìn wọn padà wáyọ ni. Bọ́jọ́ bá ti dá òòrùn ni wọ́n padà wá tẹ̀lé ẹ lọ sí mi. Adáká ń jẹjẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bá a sọ ni. Agbìyànjú wa bá yín sọ̀yàyà. Ẹrù bá ní làákàyè kankan wò lẹ fẹ́ jẹ́ àṣẹ gan. Ìpẹ́ ìpẹ́jù làlà fìlà. Bí fìlà bá ti kọjá ìpẹ́ ìpẹ́jù bẹ́ẹ̀ ni tó di ọ̀bá kó sí kòtò mọ́tò sí ìgbà dandan ni. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ. Gbogbo ọ̀rọ̀ tá a bá sì sọ kọ́ ló lè sì mọ́nú ayé ẹ̀jẹ̀ ń forí wí fáráyé.
Ìran àkókò lónìí kágbẹ́dọ̀, ìran aláǹtakùn lónìí kárànwó, ìran yínmíyínmí àwọn jọlọ́jì ọ̀ṣẹ́ àràmàǹdà, ìran kan jọlọ́jì epo òsèlé, ìran agbe lójọba nílùú ìdáró, ìran olóṣùn wọn fi tàlùkù síwájú, lékèlékè lójọba nílùú kẹfúnni ní Àkànbí àtúntì.
Dákun ta lẹni tó mẹ́ni tí náà torí ẹ̀ gbó gèrègèrè ọ̀run nìkan lọ́bẹ̀ ní ti ọ̀la. Ọ̀run nìkan ni ó ṣèdájọ́ lórí ayé.
Ojú ọ̀rọ̀ ọlọ́wọ́n ṣàyọ̀mí ló fi dúró tomi.
Gbogbo táwọn padà wá dìtẹ̀ ìdápẹ́.
Òṣì bàtà ọlọ́wọ́n ṣàyọ̀dò ló fi dúró todò.
Kí ló dé? Kí ni má ṣe?
Wọ́n kì í wọ́n rẹ̀ ẹ́ kẹ̀ ń tán lé aláró.
Lájò kó má lè darí wálé mọ́.
Wọ́n wí wọ́n sọ ní tán lẹ́nu alákànbí.
Kí ni májà sọlá ṣe fún yín o?
Gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ ni.
Ìrànjẹ́ sí lójoojúmọ́. Ẹ̀sìn mi àgbẹ́jọ́
Èdùmàrè ló dé mi ní fìlà ìmọ̀.
Àkànbí mo ń gbérédé.
Ọba aláwùrábí ló ró mi láṣọ ọgbọ́n, mo fi bùbá làákàyè bọ́rùn.
Àtàtọ̀rọ̀ ni kì í ṣe fún àti kékeré.
Afẹ́fẹ́ ọgbọ́n ohun tòye ni mò ń mí símú.
Ẹlẹ́yọ̀
Omi òye ni mò ń mu látinú ìkòkò odù.
ní dẹ́yìn.
Kànàkànà mi bá yẹ́yin lálẹ́ di ọ̀run ilé ayé ní tí pamọ́. Mo di ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì.
Láti wájọ Ṣé
Àtúwọ̀n ká ni mí bí wọ́n gbé dáná irọ́ dìkanlùkan kúmọ lórun ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọlọ́tẹ̀.
ẹni kálágbẹ́ ọmọ ẹgbẹ́ ẹ lọ sí. Àkànbí mo ń gbérédé. Májà sọlá o.
Àdó mẹ́ta lọ́mọ aráyé ní tí wọ́n fi taná ojú ubú wo ni ọ̀kan ti fọ́, ọ̀kan sì ti nù rere, ọ̀kan yòókù ni wọ́n fi taná ojú ubú wo ni. Ẹ̀bẹ̀ mo bí ayé kí wọ́n mọ̀ taná ojú ubú wò wá nítorí àti gbòòrò.
Akọni Oòduà fún gbogbo Yorùbá o.
Ọmọdé kò ní foyin sẹ́nu kó rojú. Àgbàlagbà kò ní foyin sẹ́nu kó rojú. Ọmọdé lórí wa lónìí kó mọ yọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀, lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Àgbàlagbà lórí mi àti ẹ lónìí kí wọ́n mọ yọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀, lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀.
Ẹlọ́gbẹ̀lẹ̀ o.
Orí ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mọ́ mú ṣẹ̀ṣẹ̀.
Májàsọ́lá akọni Oòduà.
Orí bisimilayi fata nalọba wa sọ lẹ́yìn náà ma ala àbá wàjàràtì bẹ́yìn náà nàrà àkọwà sẹ̀rẹ̀bùnà àbí bisimilá. Abẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba mi ọba ọ̀rọ̀, mo tún ti dé o.
Aṣíwájú ogun mọ́kẹ́yìn ogun o.
Orí èmi yóò gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tó dàrú òun ayé, ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í tògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa Ọlọ́run ọba mi yìí, mo tún ti dé, mo tún balẹ̀ sórí òkè.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ ikú owó bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májàsọ́lá tó tó bàbá nílé o.
Àkékè mi ti wá mọ̀ ẹ́ kẹ́ òwèwè mi, mo fẹ́ sáré fọ̀.
Kúlú báyìí lẹja mọ́ sọ nínú omi, ẹnìkan ò ní tàbàtà mọ́lẹ̀ kó mọ́ fọ̀hún. Àkànbí, mo tún fẹ́ fọ̀hún tòní.
Adé owó bàbá lóde. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí mo bá ti dé. Ẹ ti mọ̀ pé bí mo bá jà yìí sò yìí, tí mo mú yìí ràn yìí, tí mo mú kan lù kan tó bá dodidi, ọmọdé bá débẹ̀ yóò rí èyí tí ó bù mu, àgbà bá débẹ̀ yóò rí èyí tí ó bù wẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ọmọdé kùjọ́kùjọ́ bá débẹ̀ wọ́n rí èyí tí wọ́n bù wọ́jú.
Ọ̀rọ̀ ẹ̀gàn.
Wọ́n ní amòye àgbà ó ti dé, Mr Wisdom ní gbogbo lẹ̀kílẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àkànbí, ẹ má jẹ́ ń gbà wá lákòókò, kí n sáré san lù gangan, kí n sáré wọnú ọ̀rọ̀ gangan. Orí Àkànbí, ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, wọ́n ń pariwo wípé àwọn ajínigbé ti wà nílùú Ìsẹ́yìn Orò, ọmọ ẹbẹ dímọ́kọ́ Ìsẹ́yìn Orò, ọmọ yẹn tóbutóbu lóró ó jẹ, ọmọ kà tóbutóbu lóró ó jẹ, ọmọ òdù àgbàrá tó lálẹ́ Ìsẹ́yìn dá. Orí wọn làwọn ajínigbé ti wà ń bẹ̀. Gbogbo ayé wa ń pariwo wípé kí la fẹ́ ṣe sírò ọ̀rọ̀ yìí. Àmọ́ mo fẹ́ láǹfààní máa dá wa padà sẹ́yìn, nítorí bọ́mọdé bá kọyọ̀ ná, àwọn àgbà fìtàn balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo mọ́jà sọ́lá o, ó tún ti dé o, ó ti bẹ̀rẹ̀ o, ẹ má tanra yín jẹ. Orí mo kí brọ́dà mi láti ìlú Àbújá, Festus Rati. Mi ò ní ṣaláì mọ́ kí yín, wọn ò ní rí yín lórí ètò kí n fojú pa yín rẹ́. Ẹja kẹ́ni tọ́lọ́hún kí, ẹja kẹ́ni tọ́lọ́hún kì. Mo wá ní fọ́nrán tí wọ́n ní mọ́jàsọ́lá iṣẹ́ tún ti bẹ̀rẹ̀ ni mo fi pètò yìí ní ọmọ ọlọ́mọ bàbá oníbàbá. Ọmọ ẹnìkan ní mọ́jàsọ́lá, bàbá oníbàbá lòun náà. Ẹ má ṣe ọ̀rọ̀ yìí ní àìmọṣẹ́ kọmọrogùn lójó torí bomi gbóná. Èyí tó ṣe lọ́jọ́ kìíní àná, kí lẹ̀yin ìran Yorùbá fi sùn? Kí ni èsì ẹ̀yin ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ ọ̀hún? Ṣe bẹ́ẹ̀ ní ta ló ránṣẹ́? Kí ló ṣe tó ṣe bí illiterate? Ṣé security force ni? Ta ló bẹ̀ níṣẹ́? Ó rí àkókò tá a dé yìí, tẹ́ ẹ bá gbọ́ kókó jábélé, kóníkálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí ikú tí ọba pani tó bá ṣì ní nífìlà, èèyàn máa ń kẹ́kọ̀ọ́ ni. Ká ní bí májàsọ́lá lọ́jọ́ tí wàhálà dé, tẹ́yìn Yorùbá dìde, tí wọ́n rí ọmọ Yorùbá pò dìde pé a ìjà wa ló ń gbè, kò ní rí báyìí. Ẹ̀tún wa ní kó dé o, wọ́n ń kó wọn nísẹ́yìn o. Káwọn sẹ́yìn kí wọ́n kó fìjìláńtẹ́ wọn bọ́ ta, kí wọ́n gbara wọn kalẹ̀. Orí àwọn ọdẹ ìlú wọn kí wọ́n gbara wọn kalẹ̀. Kọ́ba ó pa àwọn fìjìláńtẹ́ kí wọ́n gbara wọn kalẹ̀. Orí ibi abọ́rọ̀dé yìí, tó o bá ń gbọ́ kọ́lọ́mú ó dọ́mù ìyá rẹ̀ gbé la wà. Orí lọ́jọ́ kìíní àná, àmọ́ ohun tọ́pọ̀lọpọ̀ sọ. Orí ọwọ́ kù dẹ̀dẹ̀ tí mọ́jà sọ́lá bọ̀ ńlé tó lórí tẹlẹ́mù wá ń kí tọ̀hún lòun bá ṣàpọ́lọ́jì, àtẹni tí ò tó fúnra rẹ̀ mọ̀ràn náà lòun fún mọ̀ràn. Gbogbo torí kálukú wá ń jáde tẹ̀tẹ̀tẹ̀ tẹ̀tẹ̀nẹ́ ìtẹ̀yẹ ìgẹ̀hẹ́. Níbo lórí kálukú wà láti bí ọdún 2? Ẹ dákun, ẹ̀yin ọmọ sẹ́yìn, òkè ògùn kan náà ni wá, àmọ́ níbi tọ́rọ̀ dé yìí, kókó jábélé la wà. Orí ẹ jẹ́ kí ọmọ ọlọ́mọ ẹ jẹ́ ó lọ ayé tiẹ̀ náà. Ẹ jẹ́ kí bàbá oníbàbá kó ṣe bàbá àwọn ọmọ rẹ̀. Orí ogun ò ní kó wa lọ nílùú Ìsẹ́yìn, ogun ò sì ní kó wa lọ nílẹ̀ Yorùbá. Orí ẹ fi mọ́jàsọ́lá lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀. Wọ́n Nàìjíríà, ẹ lọ bá pírẹsidẹ́ǹtì wa tá a yàn kí wọ́n fún wa ní security tó tó lókè Ògùn àbí lọ́yọ̀ọ́ state papọ̀. Orí kó ní kálukú mójútó tẹ́rítìrì rẹ̀.
Àbá àgbọ̀, ọ̀rọ̀ ti di bẹ́ẹ̀. Níbẹ̀ náà láti ráwọn èèyàn wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé ta ló rán níṣẹ́? Is it a security force? Ara wọn tí wọ́n pè ní hooligans. Ó rí, ẹ jẹ́ kí àwọn tó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ máa ń sọ kí wọ́n lọ ṣiṣẹ́ wọn. Ara wọn tó sọ pé kò lóògùn, ẹnu lásán ló fi lé Fúlàní. Ẹ̀yin náà ẹ kọrí síbẹ̀, ẹ lọ fẹnu lé wọn. Ẹ mọ̀ pé ẹgbẹ̀rún yasin kò yẹ ta o, ẹgbẹ̀rún láìlà kò lè dódò kígbẹ́. Ẹ mọ̀ wípé ohun tá a bá fẹ́ ṣe, àwọn nǹkan kan wà tó kọjá wípé la ilaha illallah. Ló fi jẹ́ wípé Kristi fi sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Kí ni iṣẹ́? Egbò mú ọ lẹ́sẹ̀, ó wá ṣe lórúkọ Jésù kí egbò lọ, láìlà kí egbò lọ, rárá o. Iṣẹ́ ni jẹ́lú, iṣẹ́ ni abẹ́rẹ́ tátánọ́ọ̀sì, ó rí iṣẹ́ ìbọn, iṣẹ́ òkígbẹ́ wà lọ́tọ̀. Ẹ wá jẹ́ àlọ́ lo láìlà ìlàlà ká lọ fi kojú wọn bẹ̀. Ẹ gbọ́, ẹ jẹ́ àlọ́ lórúkọ Jésù ká fi ṣẹ́gun wọn bẹ̀. Ó rí, ẹ jẹ́ àfi májà sọ́lá lọ́rùn lẹ̀. Àtìlẹ́yìn tó ní ṣàkì lásán ní kó sọ́rùn, ẹ jẹ́ kí oníkálukú náà kó ṣàkì kí wọ́n lọ kojú wọn lọ́hùn-ún. Ẹ dákun, ẹ má pe májàsọ́lá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí rárá àti rárá. Ẹ jẹ́ kó sinmi, ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ kó fẹ̀dọ̀ lórí òróòro, ẹ jẹ́ kí bàbá oníbàbá kó ṣe bàbá àwọn ọmọ rẹ̀. Ká ní lọ́jọ́ kìíní àná July 1st, Májàsọ́lá ó dẹni àgbégbè bí iṣu. Kí nìran Yorùbá ó ṣe gan? Ṣe bí bá a ṣe ń ṣe yìí náà la máa ṣe. Olóṣèlú ti wọlé, a sì ti ní wọ́n Nàìjíríà làwa náà dìbò fún. Mo kí Alájà Búkì láti ìlú Dubai lọ́hùn-ún, ọmọ wa ní Kwara Ìgbóònà, mo kí yín, mo kí yín, mo kí yín, kí yín. Mo sì kí Mr Nice Guy láti Dubai, mo kí yín o, mo kí yín, mo lù yín lọ́gùn ẹnu. Kódà wọ́n tún pè mí láàárọ̀ yìí pé Mr Ayọ̀ ṣé ò sí, mo ní kò sí nǹkan kan, kókókó làárọ̀ tá a lè, nǹkan kan ò ṣe mí. Ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú, àwọn owó ẹran ọdún, àwọn owó ẹran ọdún lọ́wọ́, ọ̀nà pọ̀. Ó wá rí, ẹ jẹ́ kí Ìgbòho kó máa sinmi, kó máa jẹun, ẹ jẹ́ ó wálé, ẹ jẹ́ kí kò sí ohun tá a yan gómìnà fún. Iṣẹ́ àkọ́kọ́ tó yẹ kí gómìnà ṣe náà ni wípé protect the life and properties of the citizens. Ẹ dáàbò bo dúkìá àtẹ̀mí aráàlú. Òun níṣẹ́ àkọ́kọ́ tí gbogbo gómìnà tá a bá yàn sípò gbọdọ̀ mójútó. Orí, ẹ jẹ́ kí wọ́n lọ bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n sunkún lọ bá kó ṣe ohun tí ó bá lẹ́tọ̀ọ́. Nítorí ẹ̀ náà ni wọ́n ṣe yan àwọn ìjọ Àmọ̀tẹ́kùn. Ẹ jẹ́ káwọn ìjọ Àmọ̀tẹ́kùn kí wọ́n lọ bẹ̀. Wọ́n ti ní Àmọ̀tẹ́kùn ló lè ṣe é, ẹ jẹ́ káwọn Àmọ̀tẹ́kùn kí wọ́n lọ síbẹ̀, káwọn ọlọ́pàá sì kún wọn ní ọwọ́. Orí lábalẹ̀ lẹ́yìn, ẹ yọ̀ǹda Ìgbòho lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. Orí bẹ́ẹ̀ bá mọ̀ pé Ìgbòho wúlò, federal government ni ó tọwọ́ bọ̀wé pẹ̀lú lọ́ọ̀yà rẹ̀. Gbogbo wọn jókòó round table, yóò sọ iye ọlọ́pàá tóun fẹ́, yóò sọ iye Hilux tóun fẹ́, yóò sọ iye bọ́ọ̀sì tóun fẹ́. Tẹ́ ẹ bá mọ̀ pé kò ṣe security ilẹ̀ Yorùbá, gbogbo lọ́balọ́ba wọn jókòó, wọn tọwọ́ bọ̀wé. Kò ní sí pé ọbẹ̀ ilé ọmọ ní ọmọ yẹn bàjẹ́, ọmọ yẹn ló ń domi àlàáfíà ilẹ̀ Yorùbá rù, omi àlàáfíà ilẹ̀ Yorùbá tí ò tí tòrò. Ẹ gbìyànjú kẹjí ó tòrò. Ìjà kọ́ leléyìí, mi ò sì láǹfààní, mi ò fi bú èèyàn kankan. Ari tó yẹ pé àwọn kan ní Mọ́jàsọ́lá náà ló ṣẹ̀tì àwọn Fúlàní, òun náà ni ó àrẹ́jù wọn síbẹ̀ nínú àwọn Yorùbá wa yìí náà ni. Àsìẹ́ nìkan tó ń sọ pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, irọ́ lásán ni.
Orí Ọlọ́run ò ní jẹ́ kí ìran gbogbo ẹni tí ń fẹnu ọ̀gán sọ̀rọ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ìran rẹ̀ bọ́ sọ́wọ́ àwọn ajínigbé. Níjọ́ táwọn ìran rẹ̀ bá bọ́ sọ́wọ́ ajínigbé, ó mọ̀ pé Ọlọ́run èso ọmọ South Africa. Orí ẹ jẹ́ kí oníkálukú ká fèsì constituency wa, ká fèsì territory wa, kóníkálukú dọ́mú ẹ̀ gbé, nítorí iṣẹ́ tá a ṣe sìnkú ká níbẹ̀ la ṣe tọ́jú aláàrùn aláìsàn, ó lè má ṣe bẹ́ẹ̀ kó gbọ̀rún lọ. Ó gbọ́, ẹ jẹ́ kóníkálukú kó ṣe kíni, kó mú agboolé tiẹ̀ lọ́wọ́. Orí wọn ní kí gbogbo wa gbé o, àmọ́ òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànkù ẹ̀wù. Orí ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àwọn ìfẹ́ àfọ́gbà ní fọwọ́ àbomi sẹ́nu. Ààrẹ ni tó sọ pé king of boys lèèyàn kan, ẹ jẹ́ kí olórí gbogbo ọmọ ìgboro lọ sọ́hùn-ún kó lọ kojú wọn. Ẹ jẹ́ káwọn tó tún lẹ́nu ju Ìgbòho lọ kí wọ́n lọ kojú wọn. Ẹ jẹ́ káwọn tó lè mú Ìgbòho sọ́wọ́ tí wọ́n lè nà Ìgbòho kí wọ́n lọ kojú wọn. Nígbà tí èṣe Ìgbòho nìkan la nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ káwọn tí wọ́n lágbára, tí wọ́n lè fi ọkọ̀ wọn lẹ̀, tí wọ́n lè fi AC wọn lẹ̀, tí wọ́n lè fi comfort zone wọn lẹ̀, tí wọ́n lọ nú igbó, táwọn náà ṣe bí akíkanjú. Ìgbòho nìkan kọ́ la ní. Orí òun sì kọ́kọ́ lọ́mọ Yorùbá. Ìjà kọ́, ìjà kọ́. Kódà bó bá ṣèmi náà mo rí pé mo lè ṣíwájú, kémi náà ṣíwájú ń o. Bó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rọrùn, lẹ́ẹ̀fi wá mọ̀ yìí pé iṣẹ́ tá a fi rán gúnugún òun ni kó jẹbọ, iṣẹ́ tá a fi rán kàlà òun ni kó jòkó èèyàn, iṣẹ́ tá a fi ráwòdì òkè ẹ o ò gbọ́, gúnugún ò lè jẹ. Ẹni tá a bá rán níṣẹ́ ó yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́. Ẹni tádé bá tọ́ sí ni ẹja fadé fún, èèyàn tó bá yẹ nípò ni ẹja fipò náà lọ. Orí a ò fi yọ gbogbo ọmọ sẹ́yìn, a sì láǹfààní láti máa fi ṣèyànràn ìpéyàn kan nìkan. Àmọ́ tá a bá mọ ohun tí ojú Yorùbá rí, Yorùbá wuwuwu bí iná alẹ́, Yorùbá ní sọ̀rọ̀ ànádìbà mi kojúmọ́ tó mọ́. Yorùbá ẹ̀yà kan tó ní agbára ni. Yorùbá ṣé báwa náà là á sọ wípé illiterate ni, ta ni ó tẹ̀lé illiterate? Illiterate ni, ó ti lè sọ̀rọ̀ jù. Illiterate ni, ẹnu ń já wáyà ni. Illiterate ni, ó like show off. Illiterate ni, 419 ni. Illiterate ni, ẹlẹ́nu ni. Illiterate ni, Sunday Kútọ́nù ni. Orí ẹ pé àwọn well educated people tí wọ́n mọ tactics, tí wọ́n mọ bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀ lábẹ́ òfin. Ẹ o, ẹ jẹ́ káwọn ò síwájú. Ẹ dákun, ẹ jẹ́ á fi ọmọ Adéyẹmọ lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ káwọn tó bá lè síwájú kí wọ́n síwájú ogun. Ẹ o, Ọlọ́run ṣe ọmọ Yorùbá apọ̀ apọ̀ apọ̀, a sì lágbára alágbára káàkiri. Ẹ jẹ́ kí gbogbo wa ẹ̀yin o, bàbá wa mọ̀ pé ẹ wọ́n nílò rẹ̀, tọ́lọ́run bá ní ó fẹ́, gbogbo ọba ilẹ̀ Yorùbá wọ́n jókòó báyìí, wọ́n wàá tọwọ́ bọ̀wé, wọ́n sáìn. Kò ní sí ọbẹ̀ ẹyọ kan tí ò ní sáìn. Ẹ̀yin o, gbogbo àwọn ọba yìí ó sáìn báyìí pé èmi ọba kinní kan of kinní kan mo sáìn, èmi kinní kan of kinní kan mo sáìn, èmi kinní kan of kinní kan mo sáìn. Wọ́n wàá lọ present ẹ̀ fún gọ́vnọ̀. Gọ́vnọ̀ ó wàá mọ bí ó ṣe lọ fún wọn lókè lọ́hùn-ún. Orí ibi ọ̀rọ̀ yìí tòní ò ní pọ̀, kò ní pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge, nítorí mélòó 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 lọmọ Yorùbá tó dìde sọmọ Adéyẹmọ, mélòó lọmọ Yorùbá tó béèrè wípé bó lọmọ Adéyẹmọ ṣe ń jẹ, mélòó nu ọmọ Yorùbá ló béèrè pé bó lọmọ Adéyẹmọ ṣe ń mu, mélòó nu ọmọ Yorùbá ló béèrè pé báwo làwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ṣe ń líìfù, mélòó nu àwọn ọmọ Yorùbá ló béèrè lọ́wọ́ àwọn àbúrò rẹ̀ pé ah ẹyin o, báyìí kàṣá báyìí káwòdì. Ẹyin orí ẹ dákun, gbogbo ẹni tí ọ̀rọ̀ yìí bá kàn, Ọlọ́run ò ní jẹ́ arógun, ogun ò ní kó wa lẹ́rù. Gbogbo àwọn ọmọ Ìsẹ́yìn àti gbogbo ibi tó bá kù sí, Ọlọ́run ò ní jẹ́ á bọ́ sọ́wọ́, àní bọ́ sọ́wọ́. Orí ẹrù sì ní ẹrù ẹlẹ́rù ẹ o, àní bọ́ sọ́wọ́ gbénigbéni. Ọlọ́run ó mọ̀ sọ gbogbo wa. Ọba tí pa Ísírẹ́lì mọ́ kèé tó gbé. Orí ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é. Àwọn ará Àsẹ́yìn, ẹni local government chairman, ẹ sì ní alága kánsílọ̀, ẹni honorable, ẹni kí wọ́n sọ fún wọn níbi tí wọ́n ti lọ pínwó wípé nǹkan ṣẹlẹ̀ sí yín, kí wọ́n tètè mú security wá bẹ̀. Orí bó bá ṣàwọn Àmọ̀tẹ́kùn náà ni wọ́n kò síbẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Àkànbí, mo fẹ́ mọ fi yìí ṣe lọ. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. Àkànbí, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Orí bàbá ṣe bẹ̀, ẹ jẹ́ kí governor, iṣẹ́ governor ni wípé protect the life and properties of the citizens. Ẹ jẹ́ kí wọ́n lọ bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí nǹkan bá ń ṣe wọ́n ní Ìsẹ́yìn. Orí kẹ́nikẹ́ni má ṣe dárúkọ Ìgbòho pé ẹ ó tún ti bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ fi Ìgbòho lẹ̀. Let the man be. Ẹ jẹ́ kí màá yẹn kó ra máa sùn kó máa jí, tọ́lọ́run fi bá wa sọ dé. Ọ̀gbọ́, ẹ fi lẹ̀. Ìwọ tó o bá mọ̀ pé ó ká ọ lára, mú aṣọ kọ́rùn kọrí sí Ìsẹ́yìn kí wọn náà lọ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹnu lásán lóní, ìwọ náà mú ẹnu rẹ ní á mú ẹnu rẹ, ẹnu tó lóníhun, ìwọ náà gbé ẹnu ẹ síbẹ̀. Ìwọ tó ní àyà lásán lóní, ìwọ náà gbé àyà rẹ koko nàkí máa lọ sílùú Ìsẹ́yìn lọ gbà wọ́n lẹ̀. Orí ìwọ náà tó ní alágbára tó pọ̀ nílẹ̀ Yorùbá, ìwọ náà kó àwọn alágbára ilẹ̀ Yorùbá yẹn, ẹ máa lọ sí ìlú Ìsẹ́yìn. Ìwọ tó ní olórí gbogbo bọ́ìsì ní Nàìjíríà ní lágbájá kan, pé olórí àwọn bọ́ìsì yìí, ẹ kọrí sí Ìsẹ́yìn. Àwọn ọmọ Yorùbá kan sunkún bẹ̀ tí wọ́n ń jí wọn gbé. Orí mo kí bàbá mi Ṣégè, mo kí bàbá mi Ṣégè, mo kí wọn o, Prophet Ṣégè. Bẹ́ẹ̀ ni mo sì kí brọ́dà mi Saheed Ire, mo kẹ́yìn náà, nǹkan kò ní ṣàláfíà yín. Bàbá, mo forí balẹ̀ forí adé, mo forí balẹ̀ forí adé, nǹkan kò ní ṣe yín o. Mo dúpẹ́ gbogbo ìgbà, mo dúpẹ́ àdúrà gbogbo ìgbà, mo sì dúpẹ́ gbogbo guidelines tẹ́ ẹ mọ́ fún mi pé bí mo ṣe ń ṣe náà ni kí n máa ṣe, pé kí n má jáwọ́, kí n sì má lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn kankan, kí n dúró lórí ọ̀nà mi wípé òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànpọ̀ ẹ̀wù. Orí gómìnà tá a dìbò fún òun náà ni wípé protect the life and properties of the citizens. Go to your governors, go to your honorables, go to your senators, go to your chairman, go to your local government chairman, go to your honorables, go to your councillors, and ask them to provide maximum security for the citizens. That is their whole first things to do: protect the life and properties of the citizens. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Mi ò ní lọ̀nà ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀nà kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùn lọ àyùn bọ̀ báyìí lọ́wọ́ yẹnu. Orí gbogbo ará Àsẹ́yìn, ẹ dákun, ẹ lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ lọ sílùú Ìbàdàn, ẹ ṣe rálì lọ́bẹ̀, ẹ gbé cardboard wípé ẹ nílò wípé security yóò tó ń bẹ̀, kí wọ́n láǹfààní kí wọ́n dáàbò bò yín. Orí ẹ má jà tẹ̀lé illiterate, ó ti yọ. Ẹ má tẹ̀lé Sunday Kútọ́nù, ẹ má pè é, ẹ sì má pé ẹnu já wáyà, ẹ má pé ó ti lè sọ̀rọ̀ jù, ẹ má pé kò lágbára. Ṣó ti yé yín? Ẹ lọ pé ẹni tí ẹ rí pé ó lè bá yín ṣe, ẹ pé àwọn Àmọ̀tẹ́kùn kí wọ́n lọ kojú wọn. Àkànbí, mi ò ní ní jù báyìí lọ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò, ó dàbọ̀.